Ìjà wà ń bẹ kò sí mbẹ àgbà àgbà.
Àgbà àgbà.
Wọn ò yí dìbò rẹ̀ gbogbo tí ń jẹ́ àáfàá abẹ́ chief imam ni ẹ wà.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ bá dá ìjọ aláàfáà aláàfáà lẹ̀, ẹ gbọ́dọ̀ ní kí màmú ò yọnu kú mbẹ. Tó bá ti yọnu kú mbẹ, kò sáàfáà nílùú náà mọ́.
Allah.
Mo kẹ́yìn ìjọ aláàfáà aláàfáà, àwọn àjọ àìmà àìmà, mo kí wa lábẹ́ chief imam. Kódà tí ẹ bá ní alága kómìnì abẹ́ chief imam ló wà.
Bẹ́ẹ̀ni.
بهم يهتدي من يقتدي بعلومهم.
Gbogbo ìjọ ìmáàmù tí a bá dálẹ̀ lọ́fà, èmi president wọn náà nì.
Bẹ́ẹ̀ni. Ààrẹ.
Bó ṣe gbọdọ̀ rí gbogbo òlúnu, ẹ mọ̀jọ́ làjò wọ kéwú, ẹ má bàa yé kéwú jẹ́.
Bẹ́ẹ̀ni.
Bàbá yìí.